Ẹ bá ń kọ́ lọ́jọ́ ìbí ẹ̀ ní dáadáa.
Ẹ̀mí ẹ̀ aṣọ̀pọ̀ ọdún láyé.
Oho, ẹ̀kọ́ lọ́jọ́ ìbí ẹ̀ ní dáadáa.
Ẹ̀mí ẹ̀ aṣọ̀pọ̀ ọdún láyé.
Ní máa fọ́ba tó so ní dáadáa fọlọ́jọ́ ìbí ẹ̀ ní àdúpẹ́. Ó ti já sọpẹ́ àwa ò mọ̀ọ́rẹ́ fàlàhù tó ṣẹ̀dá ẹ̀ sáyé. Ọ̀pọ̀ náà bí ipò tán ti lọ tán ti kú, ọ̀pọ̀ àbí ẹni kú. Ló jẹ́ ká máa jó àwa ń ba ẹ̀yọ̀ àánú tí orí gbà yìí kẹ́yẹ mú. Ẹ̀yin adúpẹ́ kò léwu tó lè ra wọn fọlọ́jọ́ ìbí ẹni àdúpẹ́. Ẹ̀kọ́ lọ́jọ́ ìbí ẹni dáadáa.
Ẹ̀mí ẹ̀ aṣọ̀pọ̀
Ẹ̀sìn bá ń kọ́ lọ́jọ́ ìbí ẹni dáadáa.
Ẹ̀mí ẹ̀ aṣọ̀pọ̀ ọdún láyé.